Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà èdè ní, Ẹwà èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà èdè.
Ẹwà.
Alhamdulillahi ta'ala, alhamdulillahi ta'ala, alhamdulillahi ta'ala, alhamdulillahi ta'ala. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Alhamdulillahi allazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run Ọba Allah tí ó fún wa láǹfààní, oore ọ̀fẹ́ àti tó tún rárá wa rè lónìí, ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2026. Àtúkalẹ̀ sórí ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní. Ẹ̀yin tí wà tẹ̀m̀bẹ̀ ńlé, akínyìn nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè tí ẹnìkọ̀ọ̀kan yín wà. Ojú tẹ̀ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Ẹnu táwa náà fi ń sọ, ẹnu náà kò ní gbó lọ bí ọwọ́. Etí tẹ̀ wá fi ń gbọ́ wá ńkọ́, etí náà kò máa ní di o. A kí yín lórílẹ̀‐èdè Benin olómìnira, lórí ìrànràn àwọn ìlú tí ẹ̀ ń bẹ. A kí gbogbo yín o. Ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń dá sétò wa, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Iná ò ní tánwó yín. Gbogbo wàhálà, gbogbo ìdààmú, kùdìẹ̀kudiẹ tí ń bẹ ní ayé ẹnìkọ̀ọ̀kan wa, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run Ọba yóò bá wa ṣe àtúnṣe sí i. A kíra wa ní kíkí ìtọ́lá, ní kíkí ìtọ́lá, ní kíkí tá a máa padà fi kíra ara wa ní ìgbà tí èmi àti yín tá a bá lóore ọ̀fẹ́ àti pàdé lálìjánnà, kí Ọlọ́run Ọba kó fún wa wípé o ìkẹ́ Ọlọ́run àtàláfíà rẹ̀ àtòrè àjẹǹjẹtán àjẹǹjẹtújẹ kó máa bá èmi àti yín. Kí ló lédè Lárúbáwá wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Tó lẹ́yìn ìgbà tí a ti kí yín, tá sì ti kí yín, tá ti gbé kíkí wa láti ọ̀dọ̀ Ọlọ́run àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, a kí àwọn ẹni tí wọ́n gbé Sunna TV Yorùbá kalẹ̀ sí orílẹ̀-èdè Benin ní ìlú Kútọ̀nù níhàyín, àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe, àtàwọn àbúrò wọn Alhaji Yakub Sefu Saka Àríkọ́ṣe àti ọmọ ìyá wọn Alhaji Musa Sefu Saka Àríkọ́ṣe. Gbogbo wọn yìí náà ni wọ́n jọ ń fi ọwọ́ wẹwọ́, wọ́n jọ ń fi ọwọ́ sowọ́pọ̀ léyìí tí ó jẹ́ kí wọ́n lè máa ná owó sí ojú ọ̀nà tọ́lọ́hún látara Sunna TV Yorùbá bí a ti ṣe wà yìí. A kí wọn, a sì gbàgbé ọ̀gá wa tí wọ́n jẹ́ olóòtú àgbà àmètò elétò ní Sunna TV Yorùbá, àwọn bàbá wa Dr. Shitu Sani Abdulrahim. A kí wọn níbikíbi láyèkáyè tí wọ́n bá wà. Ọlọ́run Ọba ìṣọ́ rẹ̀ kó máa bá wa fi ṣọ́ wọn o. Àwa náà tá à ń bẹ níbí, ẹ mọ̀ wípé ẹnìkan kì í jẹ́ àwádé, èmi nìkan kọ́. Bí ẹ bá rí wípé ẹ̀ ń rójú mi tí ń fà síwájú tí sì ń fà sẹ́yìn, tẹ́ ẹ ní gbogbo àgbègbè tí mo wà yìí, bẹ́ẹ̀ bá rí mi lárìíta, ẹ̀ tó rí mi ní oníṣókí, Ẹ mọ̀ wípé èèyàn kan náà ní bẹ ní ẹ̀yìn lọ́hùn-ún. Wọ́n ní tẹ́ ẹ bá rí nǹkan kan tí bá ń jó níbì kan, wọ́n ní onílù rẹ̀ ń bẹ ní ìsàlẹ̀ nù ni. Ǹjẹ́ àwọn amójú ẹ̀rọ mi lọ́jọ́ tòní, amójú ẹ̀rọ àgbà tí ń bẹ bẹ́ẹ̀, òun náà ni Yusuf Dauda Akànró, ọkọ ìyàwó ẹ̀. Òun ni amójú ẹ̀rọ àgbà níbí tí ń bá wa yí sókè yí sọ́hùn-ún. Lẹ́yìn ẹ̀ ó kan Abdulmalik Agaja tí òun náà ń bẹ ńbẹ̀, ẹ̀ ti mọ̀ á. Ìyáàfin Alájà Ganiat Alasan lájọ ń bẹ ní inú yàrá ń bí. Lẹ́yìn lọ́hùn-ún, ìyáàfin kan tó ń bẹ ńbẹ̀ tí orúkọ tí wọ́n ń jẹ́ Rukayat Ibrahim. Kí Ọlọ́run ọba kó má jẹ́ kí àjọṣepọ̀ wa yìí kó bàjẹ́ o, kájọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè pẹ̀lú ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Tó ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń bẹ nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè, ẹ mà káàbọ̀ sórí ètò Ẹwà Èdè ní abala ìmọ̀ràn òòjọ́. Ọjọ́ tòní tí ń ṣe ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2024 tí à ń bẹ nínú rẹ̀ yìí. Ọ̀rọ̀ tá a bára wa sọ tá a fi ṣe ìmọ̀ràn lónìí, ọ̀rọ̀ yìí ó dá lórí gbogbo àwọn òbí ọmọ, yálà bàbá, yálà ìyá, bàbá, ìyá. A fẹ́ gbára wa ní ìmọ̀ràn lónìí lórí bí a ti ṣe nífẹ̀ẹ́ sí àwọn ọmọ wa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé oríṣiríṣi ìdílé ló ti dàrú, àárín ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ti bàjẹ́ ní òṣètò mọ́ látara bí àwa tá a jẹ́ òbí àti ṣe ń kọ ìhà sí ìkànjòkan lọ. Ní kúkú èdè, ká pè é nípè pé ìmáa nífẹ̀ẹ́ ọmọ kan sọ́mọ kan, àbí ká máa nífẹ̀ẹ́ ọmọ kan jọ ọmọ kan lọ, ká máa fẹ́ràn ara wa síra ara wa, ẹ rí wípé ohun tí ò bójúmu ni. Òtítọ́ ọ̀rọ̀ ni wípé a ò róògùn ẹ̀ ṣe, a ò sì rí àdúrà rẹ̀ ṣe jù bẹ́ẹ̀ náà lọ, ṣùgbọ́n ohun tí àdúrà bá ṣe tì, ilẹ̀ ni ó gbé o. Bá a bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, àwọn Yorùbá ní kò pé kí á pè àgbà ní wèrè. Ìmáa nífẹ̀ẹ́ ọmọ àkan sọ́mọ àkan nì. Bá a bá ní ká fòye gbé ká wò ó, a rí wípé màá ń wáyé àti jẹ́ kí irú ìgbésẹ̀ ni àbí ìwà ni kó má máa wáyé, àfi tí Ọlọ́run bá bá fúnni ṣe nìkan náà ni èèyàn fi lè bọ́ ń bẹ̀. Ẹ gbọ́ mi sí, mo ní àfi tí Ọlọ́run ọba, àyàfi tí Ọlọ́run ọba bá kóni yọ nìkan lèèyàn fi lè bọ́ ń bẹ̀. Torí ìmáa nífẹ̀ẹ́ ìyàwó kan ju ìyàwó kan lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, bí Ọlọ́run ọba ti ṣe dá ilé ayé rẹ̀ nìyẹn. Ló fi ní májẹ̀mú ń bẹ lórí pé ó fẹ́ ìyàwó kejì, ó fẹ́ ìyàwó kẹta, ó fẹ́ ìyàwó kẹrin. Òun ṣe lọ́rọ̀ àyàn o, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú wípé déédéé àti dọ́gbadọ́gba. Ká wá wo déédéé dọ́gbadọ́gba tọ́lọ́hun ọba ń sọ nínú Alukur'ani lórí ìmáa bára wa lò, ìmáa ṣe tọkọ-taya láàrin ilé, láàrin ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta. Ẹ̀ rí wípé wàhálà ni, wàhálà ńlá mà ni. Torí ẹ̀ ni Ọlọ́run ọba ó ti parí ọ̀rọ̀, ó ní tí ẹ bá lè mọ̀ wípé ẹ ó máa ṣe déédéé àti dọ́gbadọ́gba. Déédéé tọ́lọ́run wa ń béèrè lọ́dọ̀ wa yìí, ó tọ́, ó sì yẹ wípé ká máa lò lórí àwọn ọmọ wa. Bá a bá wá nífẹ̀ẹ́ ọmọ àkàjò kan lọ, ṣó wá yẹ ká wá fi hàn? Ṣó yẹ ká gbé sójú? A máa nífẹ̀ẹ́ èèyàn nítìtorí ìwà dáadáa tó nítọ̀hún bá ń wù. Ọmọ mi wà tó jẹ́ wípé nítìtorí pé ó ń ṣiṣẹ́ dáadáa níléèwé náà ló ṣokùnfà bí bàbá àti ìyá ṣe nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa. Èyí tó wá burú jáì òun ni wípé ọmọ tí bá ti ń mówó wálé, Màmá ẹ gbà, dádì ẹ gbà. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, òun náà ni òbí máa ń gbóríyìn fún, òun náà ni òbí máa ń pọ́n léjù, òun náà ni òbí ó máa gbé oríṣiríṣi àṣírí tó tọ́ kó gbé fẹ́gbọ́n, yóò lọ gbé fábúrò. Ipò tó yẹ kí bàbá ó gbé fún àkọ́bí tó jẹ́ baálé tí ẹni tí ó ṣe léde, yóò padà lọ gbépò ní fọ́mọ tí wọ́n bí gbẹ̀yìn, nítorí wípé òun rọ́wọ́ mú ju ẹ̀gbẹ́ ẹ̀ lọ. Ẹ rí pé àwọn òbí, àwọn náà là ń ṣèpínyà láàrin àwọn ọmọ wa. Ọlọ́run ọba Allah yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa ṣe. Agbà wá ní ìmọ̀ràn lónìí, agbàrá wa ní ìyànjú lónìí wípé bá a bá ń bẹ nínú àwọn tí wọ́n ń fi kẹ́kànkan, à ń fi ìkan kẹ́kan láàrin àwọn ọmọ síra wọn, táwọn ọmọ fúnra ara wọn pàápàá ti ń rí wípé pàpà wọ́n nífẹ̀ẹ́ lágbájá, màmá lágbájá ló nífẹ̀ẹ́ jù. Ihun tí ń mú pàpà nífẹ̀ẹ́ sí lágbájá, ẹ̀yin ọmọ náà ẹ gbìyànjú kẹ́ ẹ máa ṣe. Bó bá jẹ́ wípé jàgídíjàgan ni wọ́n yà, ọtí ni, sìgá ni, ṣìnà ni, ìwà tí ò dá ló ń wù láàrin ilé, ìwọ náà padà ń bẹ́ẹ̀, padà ń bẹ́ẹ̀, kó mọ̀ wípé ọmọlúwàbí kò ṣeé rà lọ́jà o, kò ṣeé rà lọ́jà. Ìrínisí òun náà ni ìsọnilọ́jọ̀. Ẹ jẹ́ káwọn òbí ká ṣe làákàyè púpọ̀ lórí ẹ̀. Bí ó bá tiẹ̀ wá ń wáyé, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó kún gbogbo ìwà yìí, kó má bàa di ìpèníjà, kó má bàa di ìbáwí tí ó wàá ṣe okùnfà orí burúkú fún wa ní ìyìn ayé, ní sàárè àti ní gbangba àlẹ̀kẹ́ ọmọ. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah wípé èmi àti yín a ò bọ́ ń bẹ̀ o, kí Ọlọ́run ọba pẹ̀lú àánú rẹ̀ kò ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa wípé kí gbogbo eléyìí tá à ń fẹ́ yìí, kọ́lọ́run ọba kò ṣe ní ìrọ̀rùn. Ǹjẹ́ kì í dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Ẹ jẹ́ kí apálùdà ká gba oko ibòmíì lọ. Ìwòsàn lónìí, kí ni a bá ń bẹ̀? Jíngújíngú ìwòsàn.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i lórí ètò Ẹwà Èdè, abala ìwòsàn ládé báyìí. A ti ṣe lálàyé fúnra ara wa lórí ètò yìí náà ni wípé ìtẹ́lọ́rùn ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, òun náà ló jẹ́ àwa òṣìṣẹ́ Sunna TV Yorùbá lógún. Gbogbo ohun tí ẹ bá ti ń fẹ́ tó bá ti wà ní ìka ọwọ́ wa, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ó máa rí gbogbo rẹ̀ ní àtọ̀dọ̀ wa lójúléṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá yìí náà ni. Ní abala ìwòsàn lọ́jọ́ tòní, bàbá lákìyèsí, a ó rí wípé lágboolé wa, nínú orí ibùsùn wa, ní gbogbo alaalẹ́, a máa wáyé lọ́dọ̀ àwọn kan tó jẹ́ wípé àlá náà ní ṣáá síbẹ̀. Ẹlòmíì a máa lálàá, tí ó bá sì padà jí, yóò sì gbàgbé àlá ọ̀hún. Àwọn ẹlòmíì, gbogbo àlá táwọn máa lá láyé yìí, àlákàlà ni, bíi kégun máa lóhùn, àbí kóhun máa kiri ata, àbí kéjò máa ṣáhùn jẹ, àbí kéjò tiẹ̀ máa léhùn, àbí kéjò bẹ nígbèrè fọmọ tòun. Nítorí ìtẹ́lọ́rùn yín ta ní ó jẹ́ ẹ̀dùn ọkàn tiwa táwa gbọ́dọ̀ máa ṣàfihàn wípé ihun tí ó máa ṣe yín láǹfààní láwọn máa mú wá lóòrèkóòrè. Àwọn bàbá wa Sheikh Abdulhakeem Abu Rifada, àwọn náà ni ẹ tó láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ oníyebíye lẹ́nu wọn lórí ọ̀rọ̀ àlákàlà. Kí ni ohun tí à ń ṣe sàlákàlà ní ìgbà tá a bá là? Ǹjẹ́ àlá, ohun tó dáa ni wípé kíyàn máa là? Kí wọ́n làlá wúlò fún? Ṣé tí àlá bá dé, àwọn Yorùbá ní irọ́ ń bẹnú àlá, àlá irọ́ ni, ṣé lóòótọ́ ni bí? Pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run ọba ó fi máa rẹ̀ máa àwọn bàbá wa Sheikh Abdulhakeem Abu Rifada yìí, a ó tẹkùn pè wọ́n, wọ́n sì dá wa lóhùn. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ ńkọ́, bàbá wa, asalaamu alaykum Wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa àlákàlà, àwọn àlá ń bẹ lóríṣiríṣi tí àwọn èèyàn máa ń lá. Al-Qur'an fẹsẹ̀ rinlẹ̀, ó fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn èèyàn máa ń lálàá. Hadith Ànábì fẹsẹ̀ rinlẹ̀ pé àwọn èèyàn máa ń lálàá. Débi pé Al-Qur'an àbí nínú hadith àbí bákan náà nínú ẹ̀sìn, wọ́n pín àlá sí ọ̀nà mẹ́ta. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, Allahu yatawaffal anfusa hina mawtiha wallati lam tamut fi manamiha. Áyà yìí àwọn àfáà sọ̀rọ̀ lábẹ́ rẹ̀, wọ́n ní tí Ọlọ́run bá tó bá kun ẹ̀dá ní oorun, ẹ̀mí sánmọ̀ lọ́lọ́run máa ń gbé gùn, ẹ̀mí yẹn ó lọ sí sánmọ̀. Àsìkò tí èèyàn bá ń sùn lọ́wọ́ yẹn, ibi tẹ́mìí yẹn lọ sánmọ̀ ni. Tí ẹ̀mí yìí bá wá ń bọ̀, ṣètọ́n Ọlọ́run fún un ní agbára tó já sí pé ó lè máa fi ẹ̀mí ẹ̀ fi ta káìtì lọ́nà ńgbà míì. Gbogbo ìgbà tí ṣètọ́n bá wá ń fi ẹ̀mí ẹ̀ fi ta káìtì títí tó bá wá padà wá dé ara ẹni yẹn padà, tó bá dìde, àlá tó bá lá láwọn àsìkò yẹn, ṣètọ́n bá fi ẹ̀mí ẹ̀ fi ta káìtì, yóò jẹ́ kí àlá yẹn kó gbàgbé, kò ní rántí àlá yẹn mọ́. Bákan náà, àwọn àlá tí yẹn sì máa ń lá, ìmíì wà tó já sí pé n tí ó padà ṣẹlẹ̀ nínú àwọn ìpín tí wọ́n pín àlá sí nìyẹn o. Ìmíì wà tó já sí pé n tí ó padà ṣẹlẹ̀ nìyẹn ó fi lálàá. Ìmíì wà tó já sí pé nǹkan tí yẹn ń rò, hadithu nafs, ní tó yẹn pé yóò wà lẹ́mìí èèyàn tí ń rò, ìyẹn ló fi máa lálàá. Ń bẹ nínú àlá tó já sí pé ó lè jẹ́ pé aburú bá ń bọ̀ fún òun ni ó fi lálàá. Téèyàn bá wá ń lálàá tó já sí pé àlákàlà ni, nínú àwọn nǹkan tí ó lè máa lò sí, òun la fẹ́ padà mẹ́nu bà yìí. Àkọ́kọ́ ni pé tíyàn bá fẹ́ sùn lálẹ́, ó dáa kéèyàn wà nínú àlùwàlá kó tó sùn. Tí ó bá ti wá fẹ́ sùn, kó dojú kọ kíbúlà lórí pé yóò sùn sí orí apá ọ̀tún, orí ọwọ́ ọ̀tún ni ó sùn sí. Yóò sì ṣe àwọn àdìkáàrì tí ó yẹ kí ó ṣe kó tó sùn. Tá bá fẹ́ ṣe àdìkáàrì, bí Ànábì ṣe máa ń ṣe ni pé Ànábì kọ́kọ́ máa ń fẹ́ atẹ́gùn sọ́wọ́ ná, yóò ṣe báyìí. Tó bá ṣe bẹ́yẹn tán, yóò ṣẹ̀ṣẹ̀ wá ka àwọn nǹkan tó fẹ́ kà. Suratul Fatiha, Ayatul Kursi, Qul huwallahu ahad, Qul a'udhu bi falaq, Qul a'udhu bin nas. Gbogbo àwọn súwárì yẹn àti àwọn àyátì yẹn yẹn ó kà á. Tí ó bá ti wá kà á, yóò fi wá ku orí títí lọ dé ibi tọ́wọ́ ẹ̀ bá dé. Tọ́yì, b'Ànábì ṣe máa ń ṣe nìyẹn. Tí àwa náà bá wá fẹ́ sùn, bẹ́ẹ̀ ni ká ṣe ṣe. Tá a bá wá lálàá tó wá já sí pé àlá tó bani lẹ́rù ni, tí èèyàn bá tají, tó wá já sí pé eré ọwọ́ ọ̀tún tó sùn sí, tó bá tají, ó bá já sí pé eré ọwọ́ ọ̀tún náà ló bá bára ẹ̀, kó ṣe báyìí, a'udhu billahi minash shaitani rajim, kó ṣe bẹ́ẹ̀ sí eré ọwọ́ ọ̀tún náà tó bára ẹ̀, kó wá yí sí eré ọwọ́ òsì, eré ọwọ́ òsì ni kó padà yí sí, kó mọ̀ sùn lọ fúnra ẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, kò ní sí nǹkan mọ́ tó bá ti ṣe bẹ́ẹ̀. Ká sọ pé ńgbà tó jí tó lá àwọn àlákàlà yẹn, tó tají báyìí, eré ọwọ́ òsì ló bára ẹ̀. Ní tí ó ṣe ni pé yóò ṣe a'udhu billahi minash shaitani rajim, yóò ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta, yóò ṣe a'udhu billahi minash shaitani rajim. Lẹ́yìn ẹ̀ yóò ṣe wá yí sí eré ọwọ́ ọ̀tún, yóò mọ̀ bọ́ ọ̀run ẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sí nǹkan. Tí ó bá tó wá wò ó, nínú àwọn nǹkan tó yẹ kó ṣe ni pé ó lè dìde lásìkò yẹn náà, kó ṣe kí ni o, kó lọ ṣe àlùwàlá, kó yan náfìlà, kó bẹ Ọlọ́run lórí ẹ̀ wípé àlá tí mo lá yìí, Ọlọ́run dákun, ibi tó wù kó tú sí níbi aburú, Ọlọ́run má jẹ́ ó ṣẹ. Àwọn àlá míì sì wà tí máa ń ba ẹlòmíì lẹ́rù tó já sí pé kì í ṣàlá tó yanjú kan ni. Òun náà ni adghathu ahlam, irú àlá tó já sí pé kò nítumọ̀ kankan. Ó ti yé, àlá tí ò nítumọ̀ kankan.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tọ́, alhamdulillahi, bàbá wa Sheikh Abdulrahim Abu Rifada, jazakumullahu khairan jaza. Ọlọ́run ọba aláwùrábí yóò gbà ní ìbádà, kò ní ní òun ò rán wa níṣẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, a bá níbi tí ó ti lérè. Ọ̀rọ̀ nìyẹn, àlàyé oníyebíye òun náà ni ẹ ti gbọ́ ní lẹ́nu àwọn bàbá wa yìí nípa àlákàlà. Gbogbo àwọn nǹkan míì tí ẹ bá tún fẹ́ mà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun náà lẹ ti rí ní ojú amóhùnmáwòrán ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá jẹ́ wípé bí a ti ṣe jókòó yìí, ẹ̀yin náà wà nílé lẹ́ ń wò ó, ẹ ó tún láǹfààní àti tún tún ètò náà wò ní ọjọ́ Sátidé. Pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn ìgbà tá a bá dìde tán bí yìí, ẹ ó tún padà náǹfààní bákan náà láti tún ọ̀rọ̀ ìwòsàn ní àlákàlà, ẹ tún padà rí wò ní ìgbà tí a bá parí tán. Ǹjẹ́ ẹ rọra mú gègé sílẹ̀ láti fi kọ nọ́mbà wọn ní ìgbàkúgbà tí a bá ní ìdí ìbéèrè kan àbí gbogbo nǹkan tá a bá ti ní, tá a bá ti fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ ìwòsàn. Ẹ ṣe voice note, ẹ sọ̀rọ̀ ránṣẹ́ sí wọn lórí WhatsApp. Tó bá dàbí ẹni wípé wọn ò dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ mọ̀ wípé bóyá wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ ni, torí àwọn bàbá wa yìí, iṣẹ́ pọ̀ tí a fi há wọn lórí kí Islam kó lè máa lọ síwájú dáadáa. WhatsApp nìkan ni, ẹ dákun, ẹ má pè wọ́n ní direct torí wọ́n lè má gbé. Ẹ bá ti ṣe WhatsApp ránṣẹ́ sí wọn pé ẹ sọ̀rọ̀ síbẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ní ìgbàkúgbà wọ́n wà padà dá inú ohùn. Adúpẹ́ ọ̀pẹ́ òkun lọ́dọ̀ gbogbo ẹ̀yin náà tí ẹ wà níwájú àmóhùnmáwòrán yín. Ẹ̀yin tẹ́ ò lè ṣe kí ẹ má tẹkùn pè wá, àbẹ́yìn tí ẹ ń sọ̀rọ̀ ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ WhatsApp yìí, a kí yín o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbà, ká gbọ́ ọ̀rọ̀ tí a fẹ́ mẹ́nubà lónìí.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. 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 Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe lójúléeṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Abala ọgbọ́n àgbà, ètò tá a fẹ́ mẹ́nubà lónìí tẹ́yìn èèyàn wa tẹ́ ó máa pè sí, òun náà ni nípa arábìnrin kan tí ó lọ́kọ, ó sì ṣàbíamọ bíi mẹ́ta fún arákùnrin ọ̀hún. Arákùnrin yìí ó ní dúkìá rẹpẹtẹ. Nínú àwọn nǹkan tí arákùnrin náà ní gẹ́gẹ́ bí nǹkan ìní, ó kọ́ ilé bíi mẹ́ta, ó sì ní ọgbà oko lọ bẹ́ẹ̀, ó tún ní ọgbà ibi tá a ti ń dẹran jẹ. Oríṣiríṣi àwọn ẹranko náà ni wọ́n ń dà níbẹ̀. Lára àwọn nǹkan tí arákùnrin yìí tún ní, ó ní oko kòkó, oko obì àti oko ọ̀pẹ lóríṣiríṣi. Arábìnrin yìí, lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ ó ṣaláìsí, ó ṣe nǹkan bíi ọdún 2 lẹ́yìn ẹ̀ fi dúró kó tó di wípé ó wá lọ fẹ́ ọkùnrin mìíràn. Ohun tó wá mú arábìnrin yìí tó fi pè wá lọ́jọ́ tòní, tó fi di pé ọ̀rọ̀ yìí wá sí ojúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá láyàjọ́ tòní, òun ni wípé lẹ́yìn ìgbà tí òun àti arákùnrin yìí tí ó jẹ́ ọkọ tuntun wọ́n ń fẹ́ra wọn, gbogbo nǹkan lọ déédéé. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ fárábìnrin náà wípé Arákùnrin yìí wá bẹ̀rẹ̀ sí ń béèrè wípé kí arábìnrin náà kó ṣe ìgbìyànjú lára àwọn ilé tí ọkọ rẹ̀ fi lẹ̀ nì, kó mú méjì nínú rẹ̀, kó sì fi orúkọ tòun sí i gẹ́gẹ́ bí onílé. Ẹ̀yin náà ṣe hà, báwa náà ti ṣe ṣe hà ní ìgbà tí a gbọ́ ọ̀rọ̀ náà nù ni, wípé kí wọ́n fi orúkọ tòun síbẹ̀ gẹ́gẹ́ bí onílé ilé tó jẹ́ wípé ọkọ ìyàwó rẹ̀ tí ó ti ṣe aláìsí òun ni ó kọ́. Ó wá ní kí wọ́n mú orúkọ rẹ̀ kan fi sórí ẹ̀, káwọn padà tún ìwé náà ṣe gẹ́gẹ́ bíi pé òun lòun ní ilé ọ̀hún, kó sì mú nínú àwọn oko tí wọ́n ní ní kó ṣe ìwé ilẹ̀ rẹ̀ lórí orúkọ tòun, kí àwọn máa bá eré àníyàn àwọn bọ̀. Ọ̀rọ̀ yìí kọ arábìnrin yìí lóminú, ó sì mọ̀ wípé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ ń bẹ ní iwájú àmóhùnmáwòrán yín ní wákàtí yìí. Ẹ̀yin tó jẹ́ wípé pọ̀tábùlù yín, fóònù lẹ gbé lọ́wọ́, lẹ́ ń wò wá lórí ẹ̀rọ ayélujára lórí ìkànnì YouTube. Àkí gbogbo yín, ẹ̀yin là ń retí ìpè yín báyìí o. Ìpè yín òun náà ni à ń retí. Ẹ pè wá lórí 56 44 39 71, kẹ́ gba arábìnrin yìí ní ìmọ̀ràn lórí kí là ń ṣe. Ǹjẹ́ kó fi orúkọ ọkọ ẹ̀ tí ń fẹ́ nísìnyí, kó yọ̀ǹda gbogbo ẹ̀ fún gẹ́gẹ́ bíi pé òun náà ló ní àwọn oko tó ní lọ nì, àwọn irúgbìn tí ń bẹ lórí ẹ̀ nì, àwọn nǹkan ọ̀sìn bíi ẹdìyẹ ni, bíi pẹ́pẹ́yẹ ni, bíi ẹran ni, ṣé kó fi gbogbo ẹ̀ lé orúkọ ọkọ tuntun tí ń fẹ́ yìí tó sì láwọn ọmọ bíi mẹ́ta? Alẹ́nìkíní ní ojú okùn náà. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ìyá wa, kí lorúkọ yín?
Ìyá Balikis látàjára.
Ìyá Balkis láti Àjàrà. Naam, ẹ kú dédé àsìkò yìí.
Báwo lẹ wà sí?
Alhamdulilayi. Ẹ̀yin Gbogbo ilé yín ńkọ́?
Ṣé wà dáadáa? Àdúpẹ́, ẹ kú ètò.
Ọlọ́run ló lètò.
Bí tẹ ṣe ń gbé wá, ayé ò ní kọ ọmọ yín lẹ́nu.
Àmín, àmín.
Àwa náà ta sì ń gbọ́, àṣírí wa ó mọ̀ bò.
Àmín àyà.
Pẹ̀lú ògo tọlọ́run.
Ẹ ṣeun.
Ṣe rí, ọ̀rọ̀ mi ò fẹ́ pọ̀. Ẹ bá mi sọ fọ́mọbìnrin náà pé kó dákun torí Ọlọ́run, tó bá lè pa okó tì díẹ̀, kó fi sinmi, nítorí èyí tó dó nígbà ọmọkùnrin tó nílé títí ọmọkùnrin náà fi á jáde láyé, tọmọkùnrin náà jìyà jìyà gbógun kalẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Ó wá rí ọkọ tuntun kan ní sọ, ọkọ tuntun wá ní kó gbórúkọ tòun sérí ọ̀rọ̀ lé, ìyá ó jẹ àwọn ọmọ ẹ̀ títí wọ́n fi jáde láyé. Kó dákun, tó bá jẹ́ pé ọba ọkọ bá fẹ́ kọ́, ọkọ tuntun bá fẹ́ kọ́, kó kọ́, kó kọ́ di fìsì nímọ̀, kó kọ́ pátápátá, kó wá kọjú mọ́ ogún tọkọ gbé kalẹ̀ fún, kó fi tọ́jú àwọn ọmọ òkú ọ̀hún.
Ẹni lẹ́rù ló lẹ́rù. Ìgbà tó ti di halali rẹ̀, ẹ ṣé ìgbà tó ti di halali rẹ̀ ni.
Halali kan kọ́, ẹ fi halali lẹ̀, aláàjì, ẹ dákun, ẹ fi halali lẹ̀. Ogún àwọn ọmọ náà ni, kóun náà ṣe tiẹ̀ náà, kí ìyá náà bímọ fún, kó gbé fún. Ọmọbìnrin náà ò gbọdọ̀ gbógun àwọn ọmọ òkú ọ̀hún fún. Tó bá gbé fún báyìí, wà láyé yóò mọ rí bàbá àwọn ọmọ náà ni, parce que ìyá ni bàbá náà jẹ ló fi gbógun kalẹ̀ fún àwọn ọmọ náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ ohun tó jẹ́ pé ká gbé ká ṣe nǹkan ogún kalẹ̀ fọmọ ni, kí ìyá mọ̀ fi jẹ àwọn ọmọ ẹ̀ ló fi gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá kan wá kó omi kan nísìnyí, ó ní kán gbórúkọ tòun sérí ẹ̀, tí wọ́n bá gbé sí òun, ó kọ kó kọ́kọ́ kó kọjú mọ́ àwọn ọmọ ẹ̀. Kí ló wà nu oko? Ọmọ ló wà nu oko. Alájẹ, ẹ dákun, ẹ mọ́ bí ẹ fẹ́ rí jì mí, ẹ má bínú o.
Ọ̀dà.
Ọmọ ló wà nu àdùn ẹ, ọmọ ni ẹ̀rí, ó sì ti ná ọmọ, kò sì tí ì bímọ fẹ́lẹ̀, kó kọ́kọ́ kó kọjú mọ́ àwọn ọmọ ẹ̀. Ọlọ́run yàn aláàánú tiẹ̀ fún tídìí bá hun náà ni.
Àmín.
Ọlọ́run yàn aláàánú tiẹ̀ fún.
Àmín ya Rabbi. Agbọ́ yín ìyá Balikis.
Aláàánú ó bá kó kọjú mọ́ àwọn ọmọ ẹ̀.
Ọ̀dà.
Kó mójútó àwọn ọmọ ẹ̀, kò sì gbọ́dọ̀ gbógun kan fún ọkọ kan.
Àti
Tó bá jẹ́ nítorí ogún náà lọ́kọ fi wá, Ọlọ́run
A rí i pé ọ̀rọ̀ yẹn ń ká yín lára gan ni. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ mà ṣeun. Ẹ jẹ́ kí a tún gba ẹlòmíì ní ojú okùn náà. Salamu alaykum. Salamu alaykum.
Wa alaikum salam tó lọ́wọ́ barakatuh.
Ẹ káàsán o, ẹ kú dédé àsìkò yìí.
Kò ṣe o.
Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Elema Mashkur láti Pàkété.
Elema Mashkur láti Ìsàkété.
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ ṣe àwò, bó o lẹ ṣe rí ọ̀rọ̀ náà sí?
Èyí tí mo rí bẹ́ẹ̀ ni pé kẹ́ rí Ọkùnrin ẹ̀bẹ̀ ó lè ní.
Ó lè ní.
Ó lè ní.
Ah, kí ló fà á?
Ìgbà tó ń sọ pé kó ìwé wọn sọ pé kí wọ́n yọ orúkọ oná ní ilẹ̀ kó èrè rẹ̀. Àwọn sọ pé kí wọ́n gbé orúkọ tó ń ṣe rẹ̀ tóun lọ nílẹ̀.
Ẹ ọlá pé ó ti di nǹkan ìyàwó rẹ̀, òun ti rí pé ó ti di nǹkan ìyàwó rẹ̀, ìyàwó òun kóun náà sì ṣe baálé lórí àwọn nǹkan náà, torí ẹ̀ ní kó lè bójútó ni.
Ọ̀fẹ́ kò fẹ́ mójútó, má jalè lọ. Ìtò fún ọmọ rẹ̀ má jìyà.
Àbí?
Kọ́ ya fún ọkọ̀ yẹn lẹ̀ jẹ́. Wọ́n tó bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ bí kàtó tiẹ̀. Á ti jàǹbá fún, á tagun fún. Nítorí fún obìnrin ọ̀rẹ́ sọ pé ẹ aláṣẹ̀rẹ́ náà orúkọ rẹ̀. Á ṣe wáyé. Á ṣe jàǹbá o. Wọ́n lè kọ́ bá wọn kò sóògùn. Olóògbònà yìí á ṣe jàǹbá. Bí obìnrin máa ṣe gbogbo òwe náà orúkọ rẹ̀. Ìtumọ̀ akọ àpẹ ojú méjì. Lábẹ́ duplicate.
Ẹ má jẹ́ kí aṣíwájú ẹlẹ́dẹ̀ẹ́ pa ẹ̀dẹ́. Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé àwọn ò tí ì rí àrídájú wípé yóò padà kọ́. A kàn ń wò wípé ọkọ òun náà ni olórí aya, ohun tí ó bá sì jẹ́ ti aya tọkọ ni. Gbogbo ẹ̀ náà làwa wò la fi ń wò wípé ǹjẹ́ kò nọ́gbọ́n kan, kò ní nǹkan míì kan tá a tún lè ṣe sí.
Bẹ́ẹ̀ni, ẹ̀pọ̀ ìmọ̀ tèmi lè bá ní pé kó filẹ̀ ẹlẹ́dìẹ̀, kó filẹ̀ ẹlẹ́dẹ̀fì mọ̀, kó filẹ̀ pátápátá.
Kó filẹ̀ pátápátá.
Pátá kọlọ̀kọ́ wa kọ̀ mí.
Ọ̀dà.
Wájú tó nílò pé kọ́ ní olórí kọ́ ní adé lórí ni kó filẹ̀ kọ́ la wá lò mí.
Ọ̀dà.
Ẹni tó bá fẹ́, ẹni tó bá lè wọ́n bá gbọ́ra wọn yé.
Àgbọ́yé, ẹ ṣeun. Ọ̀dà, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìsàkété, ẹni títún bẹ́ẹ̀ ẹ jẹ́ kí a gbà wọ́n wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ torí ojú aago náà ó ń lọ, kò dúró de ẹnìkan. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Salamu alaykum.
Wa alaikum rahmatullahi wa barakatuh.
Ẹ káàsán o, ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni Àlùfáà Hussaini Rahimi Hussaini.
Rahim.
Àlùfáà Hussaini Rahimi Hussaini.
Busairi, naam.
Láti Kétu.
Láti Kétu.
Bẹ́ẹ̀ni.
Naam, àwọn ọmọ àkàbà ìdènà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Kétu. Ọ̀rọ̀ máa nìyẹn, tó bá jẹ́ tiyín ni bóò lẹ́ ti ṣe ṣe.
Ṣé rí mi, kọ́lọ́run wá pẹ̀lú wa, kọ́lọ́run gbà fún wa ni.
Àmín.
Ọkùnrin tí.
Ah, ọkùnrin tí ló bá lọ ò, ǹjẹ́ àǹfààní tó ń bẹ fún àwọn àlùfáà wa yìí Abdulrahim Busairi láti ìlú Kétu láti padà wá? Ẹlòmíì tí bá ń bẹ ń bẹ, ẹ bá wa gbé wọn sókè. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Salamu alaykum. Naam, tí kò bá sí ẹnìkan níbẹ̀, a jẹ́ wípé a ó máa tẹ̀síwájú ọ̀rọ̀ tí a mú wá lónìí fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹlòmíì tó ń wọlé. Salamu alaykum.
Hello.
Salamu alaykum.
Wa aleykum salaam wa rahmatulah.
Bàbá wa Abdulaziz, bàbá Rọ́díà.
Bẹ́ẹ̀ ni.
Naam, ẹ kú dédé àsìkò yìí o.
Àwa ni ẹ ń.
Ah, ọ̀rọ̀ mà nìyẹn tó bá ṣẹ̀yìn.
Ah. Bó bá ṣe mi ọkùnrin yẹn, ọkùnrin tí ó gbójúlógún ológun pàṣẹ, kì í ṣe iṣẹ́ tó ṣe, kì í ṣe iṣẹ́ tó ṣe, iṣẹ́ oníṣẹ́ ni.
Àbí?
Ẹlòmíì ló ṣiṣẹ́ kalẹ̀ lòun ń ranjú mọ́ nísìn. Ẹlòmíì ló ṣiṣẹ́ kalẹ̀ lòun ń ranjú mọ́.
Oògùn olóògùn ni.
Kì í ṣe iṣẹ́ tiẹ̀, kì í ṣe ohun tó ń jà fún, kì í ṣe ohun tó súré fún.
Àbí?
Ẹ̀rí, ẹlòmíì ló ṣiṣẹ́ kalẹ̀ lòun wá sọ òun fẹ́ àràgàbó, ẹ̀rí kò lè.
Ah, ẹ̀yin náà tó pè lólè.
Ó nǹkan ẹ foríjì wá tó bá jẹ́ nípa àṣìṣọ. Iṣẹ́
Kí ló dé tẹ pè lólè? Ẹ mọ̀ wípé
wọ́n ní kọ́mọ gbórúkọ tòun ṣe rí nǹkan oní nǹkan tó ń tọ́ àwọn ọmọ tóun ṣe ń bẹ́ ńlẹ̀.
Ẹ òun náà ló tún padà ń fẹ́ máa ṣe bàbá lórí àwọn ọmọ tí ẹni tí bí yìí bẹ̀ ńlẹ̀. Ẹ mọ̀ pé Bàbá ń kú, bàbá ń kú ni.
Kò fẹ́ ṣe bàbá kan. Ó wá pọ̀ lẹ́ńtẹ̀rẹ́ ni. Ó wá pọ̀ lẹ́ńtẹ̀rẹ́ ni, ẹ̀ńtẹ̀rẹ́ lòún bá wá.
Ah.
Ẹ̀ńtẹ̀rẹ́ ló bá wá. Tó bá yìí tí ó bá ń pé wọ́n ṣìṣe, ń pé wọ́n ṣìṣe, wọ́n gbé orúkọ ẹ̀ sérí ẹ̀ gẹ́lẹ́. Ìjọ náà ni kíyàwó mọ̀ pé ọkọ ti kọ̀ òun.
Ẹ ọkọ kọ̀.
Wàláyé.
Ọkọ kọ eléyẹn kò tẹ̀ sí lábẹ́ nǹkan kan.
Allahu Akbar.
Parce que ó ti dín pé a ti fòjé bolo òòṣà lọ́wọ́.
Ó kú bàbá ẹni tí ó bọ̀.
Ó kú bàbá ẹni tí ó bọ̀.
Ọ̀dà àgbọ́yé. Ǹjẹ́ ìmọ̀ràn wo ni ẹ fẹ́ gba arábìnrin náà ní ṣókí?
Ìmọ̀ràn tẹ́mi fẹ́ gba arábìnrin yẹn, kó wà lérí ìfura, eré ìfura ni kó wà pọ̀.
Ọ̀dà.
Ẹ̀rí, kó wà lérí ìfura, kó wà lérí ìfura, pàṣẹ eléyìí iṣẹ́ kọ̀ọ̀kan kò bá eléyìí ò bá tàbí ìwọ tó wà ṣe kún o tún sọ pé kó máa forúkọ tó ń sẹ́yìn nǹkan, pàṣẹ normalement wọ́n fẹ́ àṣekù, wọ́n gbọ́dọ̀ àṣekù ni.
Ẹ òun rí wípé kẹ́nu tòun lè tọrọ ni, kẹ́nu tòun lè tọrọ, kóun máa pé ọkọ lòun jẹ́ nínú ilé.
Bẹ́ẹ̀ni ó bá tọrọ, bẹ́ẹ̀ni, ẹ foríjì mi o, ẹ foríjì mi olóòtú, bẹ́ẹ̀ni ó bá tọrọ, ó ṣiṣẹ́ ni, ṣebí yín jáde níṣẹ́ lọ ṣiṣẹ́, ṣebí kẹnu ilé ìtọrọ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáà jókòó tìyàwó ní pé mọ̀ kíyàwó gbé tiẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹnu kan ò tọrọ mẹ́, ó lè ní ó fi àjálè ni.
Ó fẹ́ wá jalè ni. Ó dáa, ìyàwó ti wà létí gbọ́, òun náà ti ń gbọ́ gbogbo onírànà àwọn ọ̀rọ̀ náà.
D'accord.
Ẹ bá wa kí gbogbo àwọn ọmọ.
Ọlọ́run ní fi wálẹ̀.
Naam, salamu alaykum.
D'accord. Wàsàndùlà.
Tó ẹlòmíì tún bẹ ní ojú okùn náà báyìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum warahmatulahi ta'ala wa barakatuh.
Orúkọ yín àti bo ni ẹ ti ń pè wá?
Èmi Haji Hussaini náà padà wá, Haji Hussaini Rahim Hussaini náà padà wá.
Haji Abdulrahim Busairi láti ìlú Kétu lẹ padà wá.
Bẹ́ẹ̀ni.
Naam, à ń gbọ́hùn yín báyìí dáadáa.
Tó nípa ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tún fẹ́ gbé lẹ̀ kù lákàyè. Èmi jí Ọlọ́run ní bàbá jẹ́. Ẹ sì kó ọ̀rọ̀ gbogbo àwa nípa táwọn súná ti jẹ́ kọ́ wa lọ́gbọ́n náà ni.
Naam.
Ọ̀nà kò ní wà lágbára.
Àmín.
Arákùnrin ìtàní ẹ̀dá ni ẹlẹ́mìí ọba ti pé lọ fẹ́yàwó lọ. Ṣé ẹ mọ̀ wípé àkọọ́lẹ̀ sọ fún wa pé ẹni bá máa ṣe, ẹni bá rántí yóò ṣe ọmọ òkú ọ̀run jẹ́ ìyá òkú ọ̀run. Ìyẹn lọ kó lọ jalè ni, kò lọ kó lọ fẹ́yàwó. Ogún yẹn ló bù sójú rẹ̀. Ẹni tó ṣe wàhálà tó làkàkà tó fi yẹn lẹ̀. Káwọn ọmọ ẹ̀ bá sọ́fà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi, àwọn ọmọ yẹn kí wọ́n bá jìyà lọ́la ló ṣe fílẹ̀. Tó bá jẹ́ kọ́jú ní tí ń bẹ̀rù Ọlọ́run tó sì ń bẹ̀rù nǹkan tí Kùránì sọ àti àdìsá náà sàlámà, yóò payá kò ní gbé bẹ́ẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ́mi lè fi rọra arábìnrin yẹn ni pé kó má lọ ṣọ́ọ̀ṣì lórí ara ẹ̀ o, kó máa bá a sùn lọ́fẹ̀ẹ́, ìṣúná àtọkọ kó tún gbà lọ́wọ́ ẹ̀ kó máa fi gbọ́ bùkátà tiẹ̀, kó bulẹ̀ fọkọ́ lẹ̀.
Ọ̀dà.
Kó bulẹ̀ fún ọkọ yẹn lójú láwọn ọmọ rẹ̀ kó kọjú dà wọ́n, kó lè rí nǹkan fi tó àwọn ọmọ rẹ̀. Tó bá gbà bẹ́ẹ̀, ọkọ ábínú.
Àbí?
Wàláhì mọ́ṣálá.
Masha Allah, Masha Allah.
Fún ti bẹ́ẹ̀ ni pé kọ́nà.
Ọ̀dà, agbọ́yin dáadáa. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìkẹtù. Ẹ jẹ́ kí a tún gba ẹlòmíì tí ń bẹ̀ ń bẹ̀. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Salamu alaykum.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Àti ìlú Sàkéde la ti ń pè, èmi ní Abdulrafi Salahuddin.
Abdulrafi.
Salahuddin.
Abdulrafi Salahuddin, Salahuddin.
Láti ìlú Sàkéde.
Naam. À ń gbọ́ yín.
Àwa náà dá sínú ètò ni.
À ń gbọ́ yín.
Nǹkan tó mi fẹ́ sọ, ìmọ̀ràn tí mo fẹ́ gba arábìnrin yẹn ni pé kó fọkànlẹ̀.
À lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀.
Kó dákun tó lọ́dọ̀.
Kò sí atótónu kan, kó fọkànlẹ̀ ni.
Kó fọkànlẹ̀ nìkan.
Ọ̀dà.
Òun ló fi pé jùlọ. Bí o bá fọkànlẹ̀, ọkọ jàmbá ni, ọkọ oníjàmbá ni, kó fọkànlẹ̀, kó má dáwò.
Ọ̀dà.
Kó má gbé okò àìsèré àwọn nǹkan náà. Kó fọkànlẹ̀ jẹ́, kó mójútó àwọn ọmọ ẹ̀, Ọlọ́run sọ lẹ́sàn-án rẹ̀.
Àmín, ẹ ṣeun.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Ìsàkété. A ò mà tí ì rí ìyá kan tí ó sọ nǹkan míì ju pé kí ìyá wọn lè fọkọ́ lẹ̀ o, ẹ̀yin náà ń gbọ́. Ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bóyá ọ̀rọ̀ náà ó tún yàtọ̀ síra wọn, a ó tún rí ọgbọ́n míì kọ́ níbẹ̀. Salamu alaikum. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa ni ẹ Ọlánú kan ni o.
Ọlá inú kan láti ìlú Congo.
Wàláyé ọlá kí mo fẹ́ràn ètò ìbà ẹni sínú mo pè ní tó sú mi.
Àwọn ẹni tó tún fẹ́ràn, àwọn tó jẹ́ olólùfẹ́ ètò náà, àwọn náà ń pè ló jẹ́ kí gbogbo ẹ̀ kó máa rí bẹ́ẹ̀.
Kò ṣẹlẹ̀ rí, n bá nà ọ́ fún lẹ́ẹ̀kan náà báyìí, mọ́ mu lẹ́ẹ̀kan náà ni.
Àdúrà náà ní gbà àyìn náà lẹ sọ wípé iwájú iwájú lọ̀pá ìbìtì ń ré sí, a máa lọ sókè ní lálà àmọ́ inshallah.
Àwọn ìdílé kan wọ́n máa ń kùnrin kan nílùú Sàkété lọ́dọ̀ mi Sàkété.
Wọ́n ní kí ni?
Wọ́n ní ìgírá o olè o bòlébòlé, ìgírá o kìnìkan kìnìkan bòlébòlé. Ẹ sọ fún ọmọkùnrin náà pé olè olè bá sá gidi gan ni, olójú gúgú olójú gúgú ni.
Ojú ẹ̀ gùn gan.
Obìnrin náà kó máa dúpẹ́ pé ó sẹ̀pẹ́ sọ pé náà kó yí orúkọ ti tòun sínú ìwé náà. Obìnrin náà mo bá dúpẹ́.
Àbí?
Ìtorí tó ó lè má sọ̀kan fún tẹ́lẹ̀, kó ṣe níkà.
Kó jí ìwé yẹn gbé. Kó wá lọ jí ìwé yẹn gbé.
Àbí kó ti náà, àbí kó ti fi nǹkan sẹ́nu, kó máa sọ fún mi náà pé ìwé báyìí òun fẹ́ wò, nǹkan báyìí òun fẹ́ wò, tí ó sì máa gbéwèé náà fún fasiloma. Mo bá dúpẹ́ gidi gan pàápàá. Kó gbìyànjú látẹnu wákàtí yìí lọ, àtèyí tó kéré nínú ẹrù ẹ̀, àtèyí tó tóbi, kó palẹ̀ ẹ̀ mọ́kò mẹ́. Ọkọ pọ́ngbòrò, àwọn ọkùnrin pọ́ngbòrò tí ń wá ọkùnrin gidi, pọ́ngbòrò tí ń wá obìnrin. Tó bá yẹ pé kí náà ní bá ń jẹ́ kó máa yíṣà àwọn ìhun náà ni kó wọ́kùnrin míì. Àmọ́ tó bá lè parẹ́ ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí àmì ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó bá lè parẹ́ ẹ̀ mọ́, kó palẹ̀ ẹrù ẹ̀ mọ́, kó dégagé ẹ̀ kó nu fún ayé kọ̀m̀plé, kó kó mẹ́, kó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó mójútó àwọn ọmọ náà sẹ́tù.
Ọ̀dà ọ̀dà, ẹ ṣeun.
Olójú kúkú lélẹ̀ yẹn, eléyìí sọkọ.
Àbí fàwọ́rajà ni.
Ẹ bá mi sọ pé eléyìí sọkọ fàwọ̀rajà gbọ́dọ̀ ó ju fàwọ̀rajà lọ gbà pa, ó ju fàwọ̀rajà lọ. Tó bá tún lórúkọ mi ta lè pé àforúkọ mi fi pè é.
Ọ̀dà, ẹ ti pè ní ìgírá ọlọ́ṣà.
Obìnrin náà kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ọ̀dà.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pàṣẹ mẹ́rin sì yóò máa le káàkiri gbogbo ọ̀nà kọ́nà ni.
Bẹ́ẹ̀ni.
Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ó lè olójú kúkú.
Ọ̀dà, ìyá náà wà létí ìgbọ́, àwọn náà ti ń gbọ́ oríṣiríṣi àwọn ìmọ̀ràn tí ẹnìkọ̀ọ̀kan yín ẹ̀ mú wá lórí ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbà lọ́jọ́ tòní, ọjọ́ ajé, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2024 yìí. Tó bá wá jẹ́ wípé ọjọ́ Sátidé náà ni ẹ̀yin wo ètò yìí bẹ̀rẹ̀ láti agogo 9 alẹ́, ẹ mọ̀ wípé ọjọ́ ajé náà ni ètò yìí máa ń wáyé lójúlẹ̀ṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá ní dédé agogo 4:30 ọ̀sán lètò náà ń bẹ̀rẹ̀. Nítorí àwọn kùdìẹ̀kudiẹ míì ń gbà míì, ó lè máa mú ká bẹ̀rẹ̀ ní ìṣẹ́jú díẹ̀ kan ó dín nínú agogo 5. Ẹ má fi ṣèbínú láwọn àgbà míì tí ń bá ń wáyé bẹ́ẹ̀, torí èyí náà mọ̀ wípé Ọlọ́run ọba nìkan òun náà ni ó pé, ni kò sí àbùjẹkù kan fún kí Ọlọ́run ọba Allah kó ṣàwa náà ní ẹni tí yóò pè pérépé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyìíká yìí tí ẹ wà. Ètò tí àwọn èèyàn ń dá sí lónìí òun ni nípa arábìnrin tí ó bímọ mẹ́ta fún ọkùnrin kan, tọkùnrin náà sì dolóògbé. Kọkùnrin náà tó wá dolóògbé, ó jẹ́ ẹni tí Ọlọ́run ọba gbàdúrà rẹ̀ púpọ̀. Ó fi nǹkan ìní sílẹ̀ púpọ̀. Lára àwọn nǹkan ìní ọ̀hún náà ni ilé mẹ́ta ń bẹ, àwọn oko lórí rànran, oko ọ̀pẹ, oko obì, oko kòkó, oríṣiríṣi àwọn nǹkan ló fi kalẹ̀. Ní arábìnrin yìí wá lọ fẹ́ ọkọ míì. Ọkọ ní wá sọ wípé kí ó fi orúkọ tòun sórí ilé ọ̀tọ̀ọ̀tọ̀ méjì àti oríṣiríṣi àwọn oko yìí. Ǹjẹ́ tó bá jẹ́ tiyín ni ẹ lè gbà á? Salamu alaykum.
Wa aleykum salaam.
Alhaja Balikis láti Pápá Kanmẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alhaja Salimatu.
Náà mò ń
Salamu alaykum.
Wa aleykum salaam tó dábàá wa ká tó.
Pápá Kanmẹ̀ náà lẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Naam. Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba ọmọ yín yìí?
Ìmọ̀ràn mi tí mo fẹ́ gbà mú mi ní pé Ọlọ́run yóò kọ́ ọmọ ṣe. Irú wọn pọ̀ ń gbòòrò. Mo ti rí ẹnì kejì ẹ̀yà báyìí kí sì tó pẹ̀lú àtàjára. Ẹlẹ́gbẹ́ mi ni, ẹnì kejì mi ni.
Àbí?
Ọ̀rọ̀ máa ń jo lára.
Òótọ́ sì ni ara, bẹ́ẹ̀ ni ara wa ò fẹ́ àbòsí la fi ń kígbe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ràn mi ní pé bí ò bá ṣọ́ra ẹ̀, lọ́ bá pààrọ̀ irúfọ́, yóò pa, yóò san àwọn náà lóníyanyan onírèérè, àwọn ọmọ ọ̀rá rẹ̀ ni. Ó fẹ́ pa kó jogún ogún náà káwọn ọmọ náà do ní ẹni tó mọ̀ ọ̀rá rẹ̀ nílùú.
Ọ̀dà.
Wọ́n pọ̀ nílùú, òru wọ́n pọ̀ nílùú o, kó má gbà o. Kó má gbà o. Ọlọ́run ó kọ́ ọmọ ṣe o.
Àmín.
Ọlọ́run kọ́ ọmọ wa máa ṣe wo bẹ̀rù Ọlọ́run pa nípa gàdá ti jìyà kalẹ̀.
Àbí?
A sì ní kó tọ́jú ogún o ni wọ́n wí kó ṣiṣẹ́ ládàá.
Ọ̀dà alájà, àti gbọ́ ọ̀rọ̀ yín.
Wọ́n lè sílùú. Wọ́n lè sọ ọmọ yẹn tó ń di wèrè sílùú tí wọn ò bá rí ra wọn máa ń kọ́ kí ni wọ́n fẹ́ bèrè ogún ni.
Àbí? Ẹnu àgbà náà ni òbí ti ń gbó. Ó dá alájà, ẹ bá wa kí gbogbo àwọn tí ìlú Kútọ̀nù ní Àpápá ní Pàpàkàmẹ́, gbogbo àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa ní nkíyà yín, láwọn alábàágbé yín gbogbo, ẹ bá wa kí wọn. Ẹni Sunna TV Yorùbá ń gbà bí yìí òun kí ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀yin tí ẹ kù nílé, ǹjẹ́ bọ́rọ̀ náà bá bọ́ dàbí tìyín tó kà yín gbàgbà, tó jẹ́ wípé arábìnrin yìí ọmọ yín ni, àbúrò yín ni, àbẹ́gbọ́n yín ni, bọ́rọ̀ bá dà bẹ́ẹ̀, kí ni ìmọ̀ràn tẹ́ lè gbà gẹ́gẹ́ bí èèyàn yín? Ẹ jẹ́ ká ka gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń gbé wáyìí, ká máa kà kún ohun tí ń ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ tiwa. Báwo ni yóò ti ṣe rí lára wa àbí ní àwùjọ wa? Tó bá jẹ́ ẹ̀gbẹ́ ilé, yàrá sí yàrá là ń pín, báwo ni a lè ṣe? Kí ni ìmọ̀ràn tá a lè gba ẹni ọ̀hún? Àwọn ọ̀rọ̀ tá a bá ń gbé wá, ẹ máa mọ̀ wípé ó ń ṣẹ̀ níbìkan ni. Agbábẹ̀ a fi ń rọ gbogbo ẹ̀yin tí irú àwọn ọ̀rọ̀ báyìí ó wà ní ìkíyà yín tí ó ta kókó tẹ̀ ń wá ọ̀nà àbáyọ sí, ẹ pè wá lórí 56 44 39 71. Tẹ́ ẹ bá pè tá ò bá gbé àbí tí ò bá ṣiṣẹ́, ẹ sọ̀rọ̀ sórí WhatsApp síbẹ̀. Ẹ tí ẹ ní ìdí pé bóyá kẹ́ ẹ máa dárúkọ ara yín kó tó di pé ẹ ó sọ wípé àwọn nẹ́tò kan tó wà wọ́n wípé kí a fi ṣètò lórí ẹwà èdè, kí ẹ sì ṣe ọ̀rọ̀ náà lálàyé bí yóò ti ṣe yé wa ní ṣókí. Àwọn ò gbé wá, ẹ sì jókòó nílé yín, ẹ mọ̀ wo ohun tí oníranran àwọn èèyàn wa, àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá, wọ́n máa pè, wọ́n sì máa dá sí i. Gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ yìí, ẹ máa dè málẹ̀, ẹ rọ́nà àbáyọ ńbẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n náà ní bẹ níwájú àmóhùnmáwòrán wọn ní wákàtí ọ̀wọ̀ yìí. Tẹ́ ẹ bá dàbí ẹni wípé ẹ̀ ń pè, ẹ̀rọ ọ̀nà wọlé, ẹ máa ní sùúrù kẹ́ ẹ tún máa pè. Tẹ́ ẹ bá ti ń pè, ọjọ́ kan ọjọ́ kan yóò padà wọlé. Tẹ́ ẹ bá ti ń rí wa lójú àmóhùnmáwòrán, tẹ́ sì ń wo orí ìkànnì YouTube, tẹ́ ẹ ń rí wípé à ń ṣe iṣẹ́ lọ́wọ́, ẹ gbìyànjú kẹ́ máa pè. Tí ibà ń dún nídùn pé bóyá à ń bá wọn kan sọ̀rọ̀ ná, ẹ̀yin ẹ máa ní sùúrù àti lè máa tún pè. Gẹ́gẹ́ bí bàbá wa Ọláìnú kan láti ìlú Kógò, wọn ní kò ṣẹlẹ̀ rí wípé káwọn pè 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 títí tí kò ní wọlé, ṣùgbọ́n kó tó di pé wá wọlé lẹ́yìn ìgbà táwọn ti pè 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 pè, a máa wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àdúrà yín náà nígbà lórí wa. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá lóòótọ́, ṣùgbọ́n a ò lè sọ, kò sí àrídájú, kò sọ́nà tá a lè gbà tá a lè fi sọ wípé bá a ṣe ń sọ yìí báyìí ló kò, níbo lọ̀rọ̀ tí ń kò gangan, àwa gan ò má. Ìyọ̀ǹda Ọlọ́run ni, kún fáyà kún Ọlọ́run ni. Ètò tá à ń gbé wá yìí, a fi ń ṣe àtúnṣe sí ìdílé púpọ̀. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ ńkọ́, lẹ́yìn tiyín, láì sí ẹ̀yin kò mà sí àwa o. Bí ẹ̀yin ẹ̀ bá máa pè wá, kẹ́ máa fún wa ní oríṣiríṣi àwọn ìmọ̀ràn yìí lóòrèkóòrè ní gbogbo gbàkigbà tí a bá ti gbé ọ̀rọ̀ sáfẹ́fẹ́ báyìí, ẹ mọ̀ wípé gbogbo ẹ̀ yóò kàn máa sùn ni. A kàn wá jókòó, a máa wá wí wótò wóró wóró wótò, tá ò ní rí ọ̀nà ká ò ní rí ọ̀nà tá à ń lọ gangan, torí ọ̀rọ̀ láti ṣe ní ohun tí ó di mímọ̀ fún yín nílé ní. Kí ló kù náà ní wípé ní ìgbà tẹ̀yìn gbọ́, kẹ́pẹ́ wá lórí 56 44 39 71 láti sọ àríwòye yín. Kí ni ìmọ̀ràn Tẹ́yìn ó gba arábìnrin náà, ṣé kí ó ṣe ìgbìyànjú kó pọ ọkọ rẹ̀ jókòó ni, kó ní wò ó, àwọn nǹkan yìí báyìí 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 ni, àbí gẹ́gẹ́ bí àwọn èrò ìtẹ̀síwájú ti ṣe sọ wípé kí arábìnrin ọ̀hún kó kọ́kọ́, ṣé bẹ́ẹ̀ náà lẹ́yìn náà dá lé lórí ni? Tẹ́ ẹ bá wá dúró lórí bẹ́ẹ̀, ẹ pè wá kẹ́ ṣe lálàyé fún wa wípé ẹ̀yin náà o, ẹ fẹ́ kó kọ́kọ́ ni o, torí irú arákùnrin bẹ́ẹ̀ báyìí báyìí ni, báyìí báyìí ni. Àwọn kan pè lólè, àwọn kan ní àfàwọ̀rajà ni, àwọn kan ní ìgírá ọlọ́ṣà ni, oríṣiríṣi orúkọ ni wọ́n ń pè é. Tó bá wá jẹ́ wípé ẹ̀yin rí ọ̀nà àbáyọ míì fárábìnrin náà, torí kò wọ arábìnrin náà kó kọ̀kọ̀ náà ló fi gbé ọ̀rọ̀ òun wá. Tó bá mọ̀ pé òun ó kọ̀kọ̀ ni, yóò sì ti kọ̀kọ̀ fúnra ara rẹ̀. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ní àárín ìṣẹ́jú mélòó kan sí ara wọn báyìí, tí kò bá sí ẹlòmíì tí ń pè má, a máa fi báyìí ṣe lọ lórí ètò. Ṣùgbọ́n ká tó máa lọ, a ó kì í ìyá wa, ìyá Balikis láti ìlú Àjàrà, bàbá wa Elema Mashkur láti ìlú Sakété, Alfa Abdulrahim Abusairi láti ìlú Ketu Akabadina, bàbá wa Abdulaziz bàbá Rọ́díà Akínyìn, bàbá wa Abdul Solahudeen Rafiu láti ìlú Ìsàkété bákan náà, ọmọ ìyá mi Ọláìnúkà láti ìlú Congo, ẹ má fi ṣèbínú. Ìyá wa tí wọ́n pè darí nísìnyí, àwọn náà ni màmá wa dáadáa, Alájà Salimatu láti Pàpàkànmẹ́. Wọ́n wà pẹ̀lú wa ní ìgbà tí ètò yìí bẹ̀rẹ̀, kódà ní ìgbà tá àti ẹ̀ tí bẹ̀rẹ̀ Ẹwà Èdè, wọ́n ti ń wo Sunna TV Yorùbá. Ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ ṣe ń gba ìpè níbí yìí, wọ́n ti wà pẹ̀lú wa. Ọlọ́run ọba yóò jẹ́ kí ẹ̀mí yín ó gùn fún wa dáadáa, àwa náà a ó ní àjọṣe pẹ́pẹ́pẹ́. Orúkọ tèmi kò yí padà rí, Àdìó Shakir Adéṣíyàn, ọmọ wọn bíbí nílùú Ìsàkété, ọmọ ilé máa jẹgi ẹgbà ìlàsòkò gbèrè, ẹni àní wọn tí ń kótó tí ń bá wọn ṣèlú alọ́kọ̀lọ́kọ̀rọ̀ ọ̀kọ̀tọ̀ pọ̀rú òde kòkò mọ́lé pìrápìrá, àgùntàn rìn fà lójú ọdẹ tí ọdẹ ò gbọdọ̀ ta lọ́fà. Mò ń rìn fà pẹ̀lú àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, Yusuf Dauda Àkàró, ọkọ ìyàwó ẹ̀, Abdulmalik Agaja mbẹ́mbẹ́, ìyáàfin Rukayat Ibrahim kò gbẹ́yìn o, àti Alájà Alassane Ganiat tí àjọ ń bẹ ní yàrá agbára àyàwòrán níbí. À ń fi báyìí dágbére fún yín lórí ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run ní ọjọ́ Ajé. Ẹ gbìyànjú kí ẹ tètè jókòó níwájú ẹ̀rọ àmóhùnmáwòrán yín kí a lè bẹ̀rẹ̀ ètò. Ohun tá a tún máa mú wá pẹ̀lú ògo Ọlọ́run, àǹfààní náà ni yóò máa ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan yín gbé. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè, Ẹwà Èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ Ẹwà Èdè ní, Ẹwà Èdè lẹ́tọ̀, ètò ní Ẹwà Èdè.
Ẹwà Èdè lẹ́tọ̀ lórí.